Eléyìí tó kà sí àrà àwọn ìṣẹ̀lẹ̀ àgbọ̀fikọ́gbọ̀n kí kálukú wa ká tún lè mọ ibi tí nǹkan dé dúró, ká tún lè mọ bí ayé dorí kọ. Èmi ní Olúfẹ́mi Oyènẹ́kan, oníkànga àgbọ̀n ọ̀gbẹ́ èdè èdè tún bẹ lúgbúlùgbú nínú kànga mi lọ́sàn-án òní. Ẹ jẹ́ ká mú o lábala kókó kòkó kókó tó jáde lọ́sàn-án òní. Lágbára Elédùmarè, a ò kúkú ní sọdún ṣe o. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Bayelsa níbi tí ọ̀rọ̀ ti ṣe bẹ́ẹ̀ kọ sísọ tó gbẹnu tán. Wọ́n ní èèyàn màálù kan màrẹ́ o tí àwọn èèyàn kan dáwó rà láti fi ṣe Kérésìmesì. Màálù Kérésìmesì mà kan olórí àwọn ọ̀dọ́ kan pa àdójú ikú ní ìpínlẹ̀ Bayelsa. Ẹ gbọ́ o lórí ìròyìn tó kọ sísọ tó tún gbẹnu tán. Ẹ jẹ́ ká wo eléyìí náà. Ọ̀rọ̀ má máa ṣe bẹ́ẹ̀, ó kọ sísọ, ó tún gbẹnu tán o. Eléyìí kọ sísọ, ó gbẹnu tán, ó ṣe ni ní kàyéfì. Ọ́ ní a lánàá ọjọ́ Ajé níbi tí kálukú wà tá a ti ń ṣe àjọyọ̀ fífi ẹ̀bùn tọrẹ, ìyẹn Boxing Day. Wọ́n ní a ìṣẹ̀lẹ̀ tó kọ sísọ tó gbẹnu tán ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n ní àwọn ọmọkùnrin méjì kan rèé o, wọ́n máa ti rì sínú òkun. Òkun wo? Òkun ọ̀hún alágbálúgbú ni ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ti rì síbẹ̀ lásìkò tí wọ́n ń gbìyànjú láti dóòlà ẹnìkan eléyìí tó ti kọ́kọ́ rì sómi. Òun làwọn méjèèjì ń gbìyànjú o láti dóòlà rẹ̀, ṣùgbọ́n òjò pa bàtà, ó pọ̀ jọwọ́jọwọ́ etí ẹ̀. Èèyàn mẹ́ta ló ti rì sínú alágbálúgbú òkun o ní ìpínlẹ̀ Èkó. Tó kọ sísọ tó gbẹnu tán, abala kókó kòkó kókó rí ẹ̀ òun láwà. Ìròyìn kan rèé eléyìí tó kọ sísọ tó gbẹnu tán o, gẹ́gẹ́ bí a ti ń sọ tó sì ń wọlé ní yàjóyàjó. Wọn ní ilé ìfowópamọ́ àpapọ̀ ilẹ̀ wa o, òun ló jẹ́ pé BVN àwọn èèyàn, ẹ ti mọ BVN ẹ ti ilé ìfowópamọ́. Wọn ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, BVN àwọn èèyàn eléyìí tó ń lọ bí 6,000 ó lé díẹ̀, òun ló jẹ́ pé wọ́n ti ń tọpinpin o lórí rẹ̀. Látàrí kíni? Ìyọ́n ilé ìfowópamọ́ àpapọ̀ ilẹ̀ wa ó kẹ́fìn wípé wọ́n lo àwọn BVN náà láti máa lọ fi ṣiṣẹ́ àjàǹbàkú, láti máa fi lu jìbìtì. Ìsọ̀rí àwọn èèyàn wo ni? Ẹ mú kàlẹ́ tó kẹ́ mú kàlẹ́ tó mọ̀ kẹ́ ẹ máa bá wa bọ̀ lórí ìròyìn tó kọ sísọ tó gbẹnu tán. Ìròyìn tó kọ sísọ ó gbẹnu tán, ó kà sí àrà ní ìpínlẹ̀ Èkó. Arákùnrin kan rèé, òun ni wọ́n ti gbé jantolo lọ síwájú adájọ́ àgbà nílé ẹjọ́ májísírèètì kan ò tó fìdí kalẹ̀ sílùú Àjá ní ìpínlẹ̀ Èkó, látàrí wípé ó lu ẹnìkan ní jìbìtì 1,300,000 náírà, ₦1.3 million, lórúkọ ẹgbẹ́ fẹ́ ta mọ́tò fún un. Kò gbé mọ́tò fún wọn, kò sì dáwó padà. Wọ́n ní bẹ́ẹ̀bì tí ò pé rà yóò fẹ́ ìfẹ́ lẹ́yìn, ṣùgbọ́n ò rí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ ti ṣe bẹ́ẹ̀ kọ sísọ, ó ti gbẹnu tọmọ lọ́wọ́, ó kà sí àrà. Kúlẹ̀kúlẹ̀ ń bọ̀ lórí ìròyìn tó kọ sísọ lọ́sàn òní. Eléyìí náà ṣe bẹ́ẹ̀ kọ sísọ, ó tún gbẹnu tán. Ìpínlẹ̀ Èkó náà ló ti ṣẹlẹ̀ níbi tí arábìnrin kan eléyìí tí ìròyìn rẹ̀ tó ń fẹ́ kiri lásìkò yìí lórí ayélujára àti nínú àwọn ìwé ìròyìn gbogbo, ìyẹn nípa arábìnrin agbẹjọ́rò amòfin tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó, eléyìí tí wọ́n nàka lébùrẹ̀ wípé òṣìṣẹ́ ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Èkó ó rán lọ sọ́rọ̀ àrèmábọ̀. Ọkọ arábìnrin náà ti ké bò sítò, ó ti sọ̀rọ̀, ó ní wọ̀nyí ni bí ọlọ́pàá ṣe yìnbọn pa ìyàwó òun eléyìí tó di wọ́dísẹ̀ sínú tó wà nínú oyún oṣù 7. Ọkọ arábìnrin náà òun ló sọ̀rọ̀ lórí ìròyìn tó kọ sísọ tó gbẹnu tán. Ẹ wò ó, ẹ má jẹ́ ká fi bí ìtọ́wò ká fi parí ọbẹ̀ lórí iná. Ó kọ sísọ. Tẹ̀síwájú lórí ìròyìn tó kọ sísọ tó gbẹnu tán. Ẹ jẹ́ ká ti ìpínlẹ̀ Bayelsa kó o lọ́sàn-án òní níbi tí ọ̀rọ̀ ti ṣe bẹ́ẹ̀ kọ sísọ tó tún gbẹnu tán ò. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ burúkú tó bani lọ́kàn jẹ́ ó jẹyọ o ní ìpínlẹ̀ Bayelsa nígbà tó jẹ́ wípé màálù eléyìí tẹ́yìn rẹ̀ tó gbagbà táwọn èèyàn kan rà láti fi ṣe pọ̀pọ̀ ìṣí Kérésìmesì, òun ló jẹ́ pé ìṣe ló máa gbẹ̀mí olórí àwọn ọ̀dọ́ kan o ní agbègbè kan ní ìpínlẹ̀ Bayelsa tí wọ́n porúkọ rẹ̀ ní Ọ̀gbẹ́ni Sobokim Igodo. Gẹ́gẹ́ bá ṣe rí kà lórí ìròyìn tó kọ sísọ tó gbẹnu tán, wọ́n ní olóògbé náà eléyìí tó ti lọ sọ́run àrèmábọ̀ bá a ti ń sọ̀rọ̀ yìí àti àwọn ọ̀rẹ́ rẹ̀, òun ni wọ́n jọ pawọ́pọ̀ o ní kálukú ń dáwò lọ́kọ̀ọ̀kan Èjèèjì wípé kí àwọn ó jùmọ̀ kí wọ́n parapọ̀ láti ra màálù ẹyọ kan, kí wọ́n sì wá gé lékìrí lékìrí. Ẹni máa mú láàrin kó mú tiẹ̀, ẹni máa mú làjì kó mú làjì, ẹni máa mú làjọ, kí wọ́n pín bẹ́ẹ̀ kí Kérésìmesì kó bá lè padà dùn. Ṣùgbọ́n ẹnìkan eléyìí tó ń gbé ní agbègbè tí ọ̀rọ̀ ti ṣe bẹ́ẹ̀ kọ sísọ tó gbẹnu tán, òun ló ṣàlàyé o wípé ilé ìgbé tó jẹ́ ti olórí àwọn ọ̀dọ́ náà, wọ́n ní ibẹ̀ òun ni wọ́n so màálù mọ́ lójú ọ̀nà àti jẹ́ kí wọ́n lè pín bí wọ́n lọ́nà tí wọ́n fẹ́ pín sí níbẹ̀. Gẹ́gẹ́ bá ṣe wá rí kà lórí ìròyìn tó kọ sísọ tó gbẹnu tán, wọ́n ní orí ìso òun ni màálù náà wà o, tó sì sùn gbalaja sílẹ̀. Wọ́n wá lọ kó àwọn alápatà tó ń lọ bíi méjì wípé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n wá bá wọn ṣe áyan màálù yìí. Ṣùgbọ́n wọ́n ní apá àwọn alápatà méjèèjì, wọ́n ní kò mà ká màálù yìí o láti lè nà ọ́rọ́ sórí ìdúró. Ẹ sì ti mọ̀ pé bí wọ́n bá máa pa bẹ́ẹ̀, ìṣe lọ́ máa kọ́kọ́ nà sórí ìdúró, á wá kó okùn sí lẹ́sẹ̀, á da dọ̀bálẹ̀ kó tó di pé wọ́n pa. Wọ́n ní àwọn alápatà méjèèjì wọ́n gbìyànjú o láti gbé ẹran màálù náà láti gbé dìde sórí ìdúró kí wọ́n lè fi okùn sí lẹ́sẹ̀, ṣùgbọ́n wọn ò rọ́gbọ̀n ẹ̀dá o, wọn ò rí ṣe. Wọ́n nínú pé wọ́n ń jà raburabu ńgbà tó ti sú wọn, òun ni wọ́n bá sún sẹ́gbẹ̀ẹ́ kan. Olórí àwọn ọ̀dọ́ náà tí wọ́n porúkọ rẹ̀ ní Ọ̀gbẹ́ni Igodo, wọ́n ní iwájú màálù òun lòún wà o. Ó bá mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ìṣe ló ń bẹ́ nìkan sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ o. Kó tó di pé kán tó ṣẹ́jú pé kí wọ́n tó là á, ìṣe ni màálù yìí kàn dìde lọ́sàn-án kan òru kan o. Ìṣe ló dìde, ó bá kun arákùnrin náà àfi kòbàkòbà. Wọ́n ní ní kété tó kàn án, ìṣe larákùnrin ọ̀hún ó mà mẹ́yìn lọ́lẹ̀ o, tó sì jẹ́ pé ìṣe ni wọ́n sáré gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn tìjọba àpapọ̀ tó wà nílùú Yenagoa, níbi tí ó ti wá jẹ́ kó di mọ̀. Wọ́n nígbà tí wọ́n gbé délé ìwòsàn tìjọba àpapọ̀, bá ní rárá o, ẹ má gbé dúró ńbẹ̀, ọ̀rọ̀ ti búrẹ́kẹ́ kọjá àyè, ó ti kọ sísọ kọjá àlà o. Wọ́n bá ní kí wọ́n tètè gbé lọ sílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn University of Port Harcourt Teaching Hospital. Wọ́n ní ibẹ̀ òun ni wọ́n gbé lọ o, ṣùgbọ́n ibẹ̀ òun lélẹ́rú ti súngì tẹ́lẹ̀ mi ti gbà o. Wọ́n jẹ́ kó dimọ̀ pé ilé ìwòsàn náà òun ni arákùnrin ọ̀hún òun ló kú sí. Ọba òkè kò ní já ká rẹ̀ rọdún dárọ̀ o. Òun làdúrà tí ròyìn yẹn ń ṣe lórí ìròyìn eléyìí tó kọ sísọ tó tún gbẹnu tán. Ẹ̀ wá rí ipò kọ sísọ. Ẹ jẹ́ ká lọ o sí ìpínlẹ̀ Èkó, níbi tí ọ̀rọ̀ màmá ti ṣe bẹ́ẹ̀ tó kọ sísọ tó gbẹnu tán. Wọ́n ní àwọn arákùnrin méjì kan lélẹ́yìí o, tẹnikẹ́ni ò tí ì morúkọ wọn bá a ti ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní inú alagbalúgbú òkun òun ni wọ́n rì sí o, lásìkò tí wọ́n ń gbìyànjú láti dóòlà ẹnìkan tó ti kọ́kọ́ kó sí omi, tó ti kó sí alagbalúgbú òkun kan tí wọ́n pè ní Barracuda Beach ní Abraham Adesanya lágbègbè Àjà ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí akọ̀wé àgbà àjọ tó ń dáhùn sí ìpè pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó, Dókítà Fẹ́mi Òkè Ọ̀sán Ìtòlù, bó ṣe sọ, ó ní ìṣẹ̀lẹ̀ náà ló wáyé o lọ́jọ́ Ajé àná, lásìkò tí gbogbo wa táwa ń ṣe pọ̀pọ̀ ṣíṣí fífi ẹ̀bùn tọrẹ, ìyẹn Boxing Day. Òkè Ọ̀sán Ìtòlù òun ló jẹ́ kó di mímọ̀ wípé àwọn wòye wípé àwọn géńdé Ọlọ́run ọkùnrin méjì òun ni wọ́n rì sínú omi o. Ìgbà tí àwọn wá ń gbìyànjú láti jà raburabu lójú ọ̀nà àti rí wọn yọ, òun lẹ́nìkan tí ọ̀rọ̀ ń ṣojú rẹ̀ o ló wá jẹ́ kó di mọ̀ pé ọkùnrin méjì òun làwọn èèyàn eléyìí tí wọ́n rì sómi o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ́, ṣáájú kó tó di pé àwọn rì sómi, wọ́n ní arákùnrin kan ìyẹn ti kọ́kọ́ wà ńbẹ̀ tí yẹn ti rì sómi. Ìyẹn làwọn arákùnrin méjèèjì yìí tuntun yìí tí wọ́n ń gbìyànjú láti dóòlà, kó tó wá di pé omi ó padà rúbú àwọn mẹ́tẹ̀ẹ̀ta mọ́lẹ̀ o. Ẹnìkan eléyìí tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tó ń ṣọ́ òkun náà ló jẹ́ kó di mọ̀ pé ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ kó sómi ọ̀hún, àwọn apá ibì kan ń bẹ nínú òkun tó jẹ́ pé èèyàn ò gbọ́dọ̀ wẹ odò dé o. Wọ́n ní arákùnrin náà òun ló ti wẹ odò kọjá ààlà, ó ti wẹ odò débi tó jẹ́ pé wọ́n ti sọ wípé èèyàn ò gbọ́dọ̀ wẹ odò dé. Nígbà tó wá débẹ̀ tó rì sómi, wọ́n ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ó le koko bí ojú ẹja fún wọn láti dóòlà arákùnrin náà. Àwọn arákùnrin méjì tí wọ́n tún wá padà kó sí ni wọ́n ń gbìyànjú láti dóòlà rẹ̀ láti rí yọ, ṣùgbọ́n inú akitiyan àti ìgbìyànjú wípé kí wọ́n lè lóore ọ̀fẹ́ láti dóòlà rẹ̀, ìṣe lomi tún lọ ya bo àwọn náà ń bẹ̀ o. Bá a ti wá ń sọ̀rọ̀ yìí, ó di àwọn mẹ́ta tí wọ́n ti wà ń bẹ̀. Lágbára Elédùmarè, àní ṣọdún ṣe. Àjọ eléyìí tó ń dáhùn sí pé pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó ti wá jẹ́ kó di mímọ̀ wípé.
Pé iṣẹ́ ìwádìí tó gúnmọ́ àti iṣẹ́ dídòòlà òun ló ti bẹ̀rẹ̀. Ẹ wá rí wípé ó kọ̀ sísọ. Ẹ jẹ́ ká mú eléyìí náà. Ìpínlẹ̀ Èkó lọ̀rọ̀ ti ṣe bẹ́ẹ̀ kọ sísọ tó gbẹnu tán lọ́sàn-án òní. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ló ti fi ọwọ́ ṣìkún gbé arákùnrin kan, ẹni 30 ọdún, tí wọ́n porúkọ rẹ̀ ní Oscar Akpan. Wọ́n ti gbé e tuurutu lọ sí ilé ẹjọ́ májísírèètì tó fìdí kalẹ̀ sílùú Àjà látàrí pé ó lu ẹnìkan ní jìbìtì owó tó ń lọ bí 1,300,000, 1,300,000, lórúkọ wípé òun fẹ́ ta ọkọ̀ fún wọn. Akpan eléyìí tí wọ́n ń pò lọ́fun yọ̀yọ̀ lórí ẹ̀sùn méjì tó ní ṣe pẹ̀lú fífi ọ̀nà àlùmọ̀kọ́rọ́ lọ́ni lọ́wọ́ gbà àti olè jíjà, òun ló jẹ́ pé wọ́n ní ní kété tí ẹni tó fẹ́ ra ọkọ̀ lọ́wọ́ rẹ̀, wọ́n ní ní kété torí alert 1.3 mílíọ̀nù tí yẹn wọlé, wọ́n ní í ṣe ló lu fóònù pa o, tó sì fẹsẹ̀ fẹ́. Ṣùgbọ́n ní báyìí, ọ̀rọ̀ ti ṣe bẹ́ẹ̀ kọ sísọ, ó ti gbẹnu tọ́mọ lọ́wọ́, torí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti fi ọwọ́ ṣìgún gbé, wọ́n sì ti gbé o lọ sílé ẹjọ́ májísírèètì tó fìdí kalẹ̀ sílùú Àjà. Wọ́n ní òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá tó wọ́ tuurutu lọ sílé ẹjọ́ tí wọ́n pè ní Inspector Chinedu Njoku, òun ló jẹ́ kó dimọ̀ pé olùjẹ́jọ́ náà ló fi ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí ló fi gba owó yìí, ìyẹn 1,300,000 náírà, lọ́wọ́ ẹnìkan tí wọ́n porúkọ rẹ̀ ní Blessing Sunday, pẹ̀lú ìlérí láti ta ọkọ̀ kan fún eléyìí tí wọ́n pè ní Volkswagen T4, tó sì wá jẹ́ kó dimọ̀ ní ìṣẹ̀lẹ̀ náà wáyé lọ́gbọ̀n ọjọ́ oṣù kẹwàá ọdún 2022 lágbègbè kan tí wọ́n pè ní Jakande Estate ní Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ wípé títí di àkókò yìí, èyí owó kò dá padà, èyí ọkọ̀ kò gbé fún wọn. Ṣùgbọ́n ní báyìí, lẹ́yìn àgbárígbábọ̀, adájọ́ àgbà nílé ẹjọ́ magistrate Om Dáramọ́lá ló wá ní kí wọ́n lọ gba onídùúró rẹ̀ lówó tó jẹ́ 300,000, ₦300,000, pẹ̀lú onídùúró méjì tí wọn yóò san owó kan náà. Adájọ́ àgbà ilé ẹjọ́ magistrate ó ti wá sún ìgbẹ́jọ́ ní kíkún sí ọjọ́ 9 oṣù kínní ọdún 2023. Ẹ wá rí wípé ó kọ sísọ, ó tún gbẹ̀nù tán. Ẹ jẹ́ ká wà ní ìpínlẹ̀ Èkó síbẹ̀ o, níbi tí ọ̀rọ̀ ti ṣe bẹ́ẹ̀ kọ sísọ tó tún gbẹnu tán. Wọ́n ní arákùnrin kan rèé o tí wọ́n porúkọ rẹ̀ ní Gbẹ̀ngà Rahimu, eléyìí tó jẹ́ ọkọ fún agbẹjọ́rò amòfin tó jẹ́ obìnrin tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó, ìyẹn Ọmọbọ́láńlé, tí wọ́n sọ pé òṣìṣẹ́ ọlọ́pàá nípele ASP Drambi Vandi wípé ó yìnbọn pa ò láti gbẹ̀mí lẹ́nu rẹ̀. Arákùnrin Gbẹ̀ngà Rahimi òun ló ti wá ń sọ̀rọ̀, ló tó ti ń bá àwọn olùbánikẹ́dùn tí wọ́n ṣe àbẹ̀wò sí ibùgbé rẹ̀ tó wà ní Àjà, ló ti ń ṣàlàyé ohun tójú ìyàwó rẹ̀ rí o. Gẹ́gẹ́ bó ṣe sọ, wọ́n ní Ọmọbọ́láńlé òun ló ń bọ̀ o láti ilé oúnjẹ kan pẹ̀lú gbogbo mọ̀lẹ́bí rẹ̀ lọ́jọ́ tí àwa ń ṣe àjọyọ̀ Kérésìmesì, tó sì jẹ́ wípé ìṣe ló ń gbìyànjú láti lọ yí padà níbi afárá olókè ti Àjà, ìyẹn afárá olókè wọ́n ní under bridge ní Àjà, kó tó di pé ọlọ́pàá ó dá dúró. Wọ́n wá jẹ́ kó dímọ̀ pé ìdínú pé wọ́n dá dúró òun ló jẹ́ pé ṣe lòṣìṣẹ́ ọlọ́pàá ló yìnbọn fún un, tó sì jẹ́ pé igbáyà ló ti ba arábìnrin náà. Wọ́n ní arábìnrin ọ̀hún, ẹni ọdún 41, òun ni wọ́n sáré gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn òun níbi tó ti padà jọ́lọ́ nípè. Gẹ́gẹ́ bá ṣe rí kà lórí ìròyìn tó kọ sísọ tó tún gbẹnu tán, wọ́n ní arábìnrin náà tó ní ọmọ ẹyọ kan, òun ló jẹ́ pé ó diwọ́ disẹ̀ sínú, tó jẹ́ pé inú oyún oṣù keje òun ló wà, lẹ́yìn tó túmọ̀ sí pé ó kù bí oṣù bíi 2 kó bímọ, kó tó ṣẹ̀wádìí pé ìṣẹ̀lẹ̀ burúkú tó bani lọ́kàn jẹ́ náà ó jẹyọ. Gẹ́gẹ́ bá ṣe rí kà, ọ̀kan lára àwọn akọ̀ròyìn eléyìí tó bá wọn tí wọ́n bá àwọn mọ̀lẹ́bí rẹ̀ sọ̀rọ̀ jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní kálukú ti sọ ojú ìwòye wọn o, tí wọ́n sì ń pè fún ìdájọ́ òdodo eléyìí tó gúnmọ́ lórí ọ̀rọ̀ náà, kó má jẹ́ pé wọ́n kàn máa ṣe bẹ́ẹ̀ àní gbọ́ nǹkan kan mọ́. Arákùnrin náà ti sọ̀rọ̀, eléyìí tó jẹ́ ọ̀gbẹ́ni Gbẹ̀ngà Rahim tó jẹ́ ọkọ arábìnrin náà, ó ní inú oyún oṣù 7 ó ní ìyàwó òun wà ó, ó kú oṣù 2 kó bímọ kí wọ́n tó rán lọ sọ́run àrèmábọ̀. Ẹ̀ wá rí wípé ó kọ̀ sísọ, eléyìí náà kọ sísọ, ó gbẹnu tán. Wọ́n ní ẹni tí ò ṣẹni rí a kì í sọ wípé ó tún dé o. Àwọn mọ̀lẹ́bí kan rèé Ní ìpínlẹ̀ Ẹdó, níbi tí wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ọ̀gá àgbà pátá fáwọn ọlọ́pàá. Àkọlé yẹn ló ń sọ wípé òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá kan rèé o tó tún gbẹ̀mí akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ yunifásitì kan ní ìpínlẹ̀ Ẹdó, gẹ́gẹ́ bí àwọn mọ̀lẹ́bí rẹ̀ ti ṣe ké o sí ọ̀gá àgbà pátá fáwọn ọlọ́pàá. Àríkà wípé àwọn mọ̀lẹ́bí kan rèé tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí fún akẹ́kọ̀ọ́ kan tí wọ́n porúkọ rẹ̀ ní Godsent Ọbáfúoṣù. Òun ló jẹ́ pé bá a ti ń sọ̀rọ̀ yìí, wọ́n ti ké sí ọ̀gá àgbà pátá fáwọn ọlọ́pàá nílẹ̀ wa, Usman Baba, wípé kó pàṣẹ o fún ọ̀gá àgbà, igbákejì ọ̀gá àgbà pátá fáwọn ọlọ́pàá tó ń ṣèkápá ẹkùn karùn-ún, ìyẹn Zone 5, wípé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n túṣu désàlẹ̀ kòkó lórí bí ọmọ wọn ọkùnrin ọmọ ọdún 28, 28 year old, bọ́lọ́pàá kan ò bó ṣe yìnbọn fún un tó sì rán lọ sọ́run àrímábọ̀ ní ìpínlẹ̀ Ẹdó. Gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí ọkùnrin náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wò, wọ́n ní òṣìṣẹ́ ọlọ́pàá kan òun ló kọ̀wọ́rìn pẹ̀lú ẹnìkan tó jẹ́ gbajúgbajà lọ sí agbègbè kan tí wọ́n pè ní Uromi Community níjọba ìbílẹ̀ ìlà oòrùn àríwá tí wọ́n pè ní Esan North East Local Government lọ́jọ́ 13 oṣù kẹjọ ọdún 2022, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn takòtàkò, tó sì jẹ́ pé nínú ìbọn tí wọ́n yìn yìí, àṣìta ìbọn ló lọ bá ọmọ wọn o, ọmọ ọdún 28. Ṣùgbọ́n nínú ìwé ìfẹ̀hónúhàn eléyìí tí wọ́n kọ ṣọwọ́ sí ọ̀gá àgbà pátá fáwọn ọlọ́pàá nílẹ̀ wa, mọ̀lẹ́bí ọmọ náà láti pàṣẹ agbẹjọ́rò wọn Ọláìwọlá Àfọlábí òun ló nàka àlébù wípé bí wọ́n ṣe rọ́mọ àwọn lọ sọ́rọ̀ àrèmábọ̀ tí wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀, iṣẹ́ ìwádìí tó yẹ kó tètè wáyé ló ní kọ́mọ́nkóbó kí wọ́n bá yàrá ọ̀rọ̀ jábì kan lórí ọ̀rọ̀ náà. Ẹni tó sì ṣọ́ṣọ́ irúfẹ́ ìwà burúkú ìṣòro kí wọ́n fi jófin wọn ni a pẹ̀lú iṣẹ́ ìwádìí o tí àwọn ṣe àti bí nǹkan ṣe ń lọ lákòókò yìí, iṣẹ́ ìwádìí náà ìṣe ló fi ń falẹ̀ o, ìṣe ló ń ṣe sọ̀rẹ̀sọ̀rẹ̀ táwọn ògbọ́n lọ táwọn ògbọ́n ń bọ̀, kó má wàá jẹ́ pé ìṣe ni wọ́n kàn máa pa ọmọ àwọn bẹ́ẹ̀ táwọn ò ní gbọ́ nǹkan kan mọ́. Àwọn ké sí ọ̀gá àgbà pátá fáwọn ọlọ́pàá nílẹ̀ wa wípé kó dákun dábọ̀, kó ṣe ìrànwọ́ láti bá wọn túṣu désàlẹ̀ kòkò lórí ọ̀rọ̀ náà. Òṣìṣẹ́ ọlọ́pàá kan tún gbẹ̀mí akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ yunifásitì ní ìpínlẹ̀ Ẹdó nígbà tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ ń rawọ́ ẹ̀bẹ̀ sí ọ̀gá àgbà pátá fáwọn ọlọ́pàá láti ṣe ìrànwọ́ nínú iṣẹ́ ìwádìí tó gún mọ́. Ẹ̀ wá rí pé ó kọ sísọ. Àkórí kan rèé o, eléyìí tó wọlé ní yàjóyàjó tó ń sọ wípé àwọn ọkùnrin, àwọn àgbààgbà eléyìí tí wọ́n lọ bíi márùn-ún òun ni wọ́n ní ìbálòpọ̀ pẹ̀lú wa lójúmọ́ o. Àwọn akẹ́kọ̀ọ́ kan ni wọ́n ké gbàjarè àwọn ọmọ léńjeléńje. Àríkà wípé ìyá aláyé kan rèé tí wọ́n porúkọ rẹ̀ ní Madam Success, òun ló jẹ́ pé ní báyìí ó ti wà nínú túbú lákọlò àwọn agbófinró ń bẹ̀ látàrí wípé ó fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́, ọgbọ́n ẹ̀wẹ́, ó fi ti àwọn ọmọ kéékèèké mẹ́rin tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́, ó fi tì wọ́n o sínú òwò nàbì ṣíṣe ní ìpínlẹ̀ Delta. Arábìnrin náà òun ni wọ́n ti gbé o lọ síwájú ilé ẹjọ́ májísírèètì tó wà ní ìpínlẹ̀ Delta níbi tó ti ń rawọ́ ẹ̀bẹ̀ wípé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n jẹ́ kí wọ́n gbonídùúró òun. Kádájọ́ àgbà sọ pé rárá, kò sáàyè láti gba onídùúró rẹ̀ o. Gẹ́gẹ́ bá ṣe rí kà lórí ìròyìn tó kọ sísọ tó tún gbẹnu tán, wọ́n ní àwọn ọmọ kéékèèké náà òun lárábìnrin yìí ló fi tìpátìkúùkù ló fi kó wọn kúrò ní ìpínlẹ̀ Akwa Ibom tó sì kó wọn wá sí ìpínlẹ̀ Delta lórúkọ wípé òun ti ríṣẹ́ fún wọn. Wọ́n ní àwọn ọmọ náà lọ́jọ́ orí wọn kò kọjá ọdún 13 àti ọdún 15, tó sì wá jẹ́ pé ní kété tó kó wọn kúrò níbi tó ti ń kó wọn bọ̀, ilé ìtura kan ò ibẹ̀ ló kó wọn lọ, tó sì jẹ́ pé ó kéré pé àwọn èèyàn, àwọn ọkùnrin géńdé tí wọ́n lọ bíi márùn-ún ni yóò máa bá kọ̀ọ̀kan àwọn ọmọ náà lò pọ̀ ó kéré tán lójoojúmọ́. Gẹ́gẹ́ bá ṣe wá rí kà, wọ́n ní alábòjútó fọ́rọ̀ àwọn obìnrin àti ìgbáyégbádùn àwọn ògo wẹrẹ Ifi Obinabo òun ló wá lóore ọ̀fẹ́ o láti dóòlà àwọn ọmọ kéékèèké náà, láti dóòlà wọn o, tó sì wá jẹ́ pé ní báyìí ètò ìdápadà sáwùjọ àti àwọn ètò láti jẹ́ kí ìlera àwọn ọmọ náà kó pé pérépéré ó ti bẹ̀rẹ̀ lórí wọn. Ẹ wá rí wípé ó kọ sísọ. Títí dìgbà míì tá a fi lóore ọ̀fẹ́ àti pàdé, èmi ní Olúfẹ́mi Oyènẹ́kan, oníkànga àgbọ̀ngbẹ èdè. Mo pa kànga mi dé, ó dàbọ̀.